Ìjà kọ́ o. Ẹni tó bá dẹ̀ gbéjà wá déédéé bẹ́ẹ̀ náà, àmọ́ ibi tá a máa rán wọn sí. We report you and block you. Ẹ fi comment tó make sense sílẹ̀. Tọ́ọ̀tì títí ẹni àwa ti kúrò ń bẹ̀, a ti kọjá bẹ̀. Tá a bá ṣe live kan, tó bá máa wá wọn lọ́ni Aláàfin àwọn kan, a ti kúrò ń bẹ̀. Ẹ ṣe míì. Àsìkò tá a wà yìí, àsìkò ṣe míì ni. Tẹ́lẹ̀ bá ń sọ̀rọ̀ kan, tó kàn ń tẹnu mọ́rọ̀ kan, tó kàn ń tẹnu mọ́rọ̀ kan, ó lọ́rọ̀ tó fẹ́ sọ ni avenue ni ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni jẹ́ fún àwọn tó fẹ́ rí owó. Bẹ́ẹ̀ ni ìtì lọ́bẹ̀ kò sọ̀rọ̀ nu wọn. Ẹ fi wọ́n lẹ̀, àtàláàfin àtọ̀ní, ẹ fi wọ́n lẹ̀. Èmi gángan bára mi wí, àwọn gan fi wọ́n lẹ̀, kó ní kálukú máa gbó bí ajá. Tẹ bá gbó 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 títí títí sí gẹ̀gẹ̀ ọ̀run yín bá fẹ́ yọ, ẹ máa fi Aláàfin lẹ̀. Láti lẹ̀ dẹ́lẹ̀, láti lẹ̀ dáyé ní Aláàfin ọ̀tí Ọ̀ọ̀ni náà ti máa ń ní ọ̀tá. Àwọn ọba méjèèjì yẹn, wọ́n wà nù ọba tó máa ń lọ́tà bọ́. Ibi tí mò ń lọ́kọ́ nìyẹn. Bàbá wa Ṣèyí Mákindé, ẹ ṣé o, ẹ kú náwó ọjọ́. Àmọ́ gbogbo ibi tẹ́ ẹ gbé gbà, ó yọ ọmọ Ọ̀yọ́. Àwọn kan ní a máa sọ̀rọ̀ èwo làì má sọ̀rọ̀. Sọ̀rọ̀ kó mọ́ ohun tó máa sọ ni. Ìtìjọba máa fi wá ẹ kiri ò ní sọ, èèyàn máa fọgbọ́n sọ̀rọ̀ ni. We have right láti sọ̀rọ̀. Mo wá rí i pé àwọn kan ń ṣe débi pé àwọn kan wá sà ń tẹ́ ń tẹ́tì mi lábẹ́ bíi pé kí n sọ̀rọ̀, kí n against Ìbàdàn àbí kí n against Ògbómọ̀ṣọ́. So káwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà kọ́ wá fún mi, káwọn ọmọ Ìbàdàn náà kọ́ wá fún mi, káwọn ọmọ Ilé-Ifẹ̀ náà kọ́ máa ṣe tiwọn, kọ́ ọmọ Yorùbá náà máa ṣe. Mò ń bọ̀. Ọ̀gbẹ́ni kan olóhùn eléko, mo máa sọ̀rọ̀ ẹ̀ ń bíbà ẹ̀ bọ̀ mi ní tì sọ́nsìn bọ́. Governor Ṣèyí Mákindé, ẹ ṣe dáadáa o. Nǹkan ni màá kọ́kọ́ fi ṣàkàwé fún yín ni pé bó ṣe jẹ́ governor Ọ̀yọ́ State ń sìn, ó wá ní àwọn ọmọ lábẹ́, ó dẹ̀ fi àwọn yẹn inú àwọn ọmọ lábẹ́ tó níyẹn, ó wá fi wọ́n jẹ councillor. Councillor ni wọ́n tẹ́lẹ̀. Ó wá gbé wọn kúrò nípò councillor yẹn, ó wá fi wọ́n ṣe chairman ní under ẹ̀. Ṣèyí Mákindé ni mò ń bọ́, ni mò ń pà sọ̀rọ̀ yìí sí o, torí mo mọ̀ pé ẹni tó máa gbọ́ ni àwọn deputy governor Ìbàdàn, gbogbo wọn mo fẹ́ kẹ́ gbọ́. Ó wá fi wọ́n sí under ẹ̀, ó change wọn from councillor to chairman. Ọjọ́ wa sún síwájú, ó dẹ̀ ti wà nínú written pé wọ́n ló ṣe. Ọdún lọ bí ọdún ọdún, ó ti wá ń wọ bí 50, because now it's 50, close to 50 ṣá. Ẹ̀ẹ̀kan náà pàrà, àwọn ọmọ chairman ẹ yẹn tó yẹ pé wọ́n ló create, ìwọ ló grade wọn láti councillor sí chairman, àwọn wa sọ fẹ́ pé àwọn máa fẹ́ máa bẹ́ẹ̀ du ipò. Bó ṣe rí nìyẹn o. Ṣe rí, àwọn ò lè bá Ìbàdàn jà torí nǹkan kan náà ni wa wà láàyè ajé. Àmọ́ history ò ní gbàgbé ara ẹ̀. Ṣe rí, history tí ò ní gbàgbé ara ẹ̀ ni pé mo rí pé lójú tèmi, kí tó lọ sórí history yẹn, mo rí pé Ṣèyí Mákindé ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yẹn ni, torí àwọn governor tó lágbára ju Ṣèyí Mákindé tí wọ́n dánwò, wọn rí ṣe. Kódà gbàtàkàlà dánwò pẹ̀lú Aláàfin, ó padà tẹ́ ni. Bàbá ní tó bá wọlé màá ṣígbá, kò wọlé. A lè rí irú Adéyẹmí mọ́, èpè kọ́. Àmọ́ fẹ́ kẹ́ mọ̀ pé bí wọ́n bá ṣe pẹ́ nípò ọba, bẹ́ẹ̀ ló ṣe máa máa lágbára sí i. Àmọ́ àwọn kan tó yẹ pé nígbà tí ọba kan jẹ, ìkan nínú àwọn tó ń gbìjà ọba náà, òun ló kọ́kọ́ bú ọba yìí àti kò mbẹ̀. Gbogbo yẹn rewind ọ̀rọ̀ yẹn sẹ́yìn. Àmọ́ nǹkan tẹ́mi rí tí Governor Ṣèyí Mákindé ń ṣe, ó wò pé kò ń ṣe kò ń tó lọ. Governor yìí wá ń ta àbùkù governor táwa pọ́n lé lójú tèmi. Àwọn ò ní bú governor, but ẹ̀ ń ta àbùkù lu ìlú Ọ̀yọ́. Ẹ fẹ́ gbé agbára Aláàfin lọ́lẹ̀. Ní tí mo fi wà concern, tí mo fi take time mi, mo fẹ́ gbọ́n tí everybody máa sọ. Governor Ṣèyí Mákindé, ẹ dẹ̀ mọ̀ yí pé aáwọ̀ tí ó wà lára Aláàfin tá a ṣẹ̀ṣẹ̀ fi jẹ, èmi ò lè sọ pé yìí lè fi Aláàfin jẹ òtòrò yé mi. Ẹ kàn wà ní position governor láti fún Aláàfin ní certificate ni. Ìwọ kọ́ ló fún Aláàfin jẹ, Ọlọ́run kàn sí ẹni ẹ̀ tó yẹ pé ìwọ ló máa wà. But Governor Ṣèyí Mákindé, lọ́dọ̀ tèmi àtàwọn míì, you could have been the best governor so far. Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́ púpọ̀. Ọlọ́run dẹ̀ fún ẹ ní agbára láti jẹ́ pé ní time tiẹ̀ ló fi ọba bíi mẹ́fà jẹ. Ìwọ nìkan tán, ó fà sẹ́yìn jẹ, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jẹ, Olúbàdàn jẹ, Òfolúgbọ́n jẹ, Afàrẹ̀sà jẹ, Òfàláàfin jẹ. Ẹ ti ó yẹ kó ti yé yín. Time tiẹ̀ ní gbogbo àwọn ọba yẹn kú.
Time tiẹ̀ náà ló fi wọ́n jọba. Kò bá máa jẹ́wọ́. Gómìnà Ṣèyí Mákindé, ẹ ti gbàgbé oní position Aláàfin in entire in Yorùbá land. Kò ṣe position tá a lè tọ́ ìpẹ̀lú. Position Aláàfin ò ń ṣe position tí wọ́n ń tà. Àṣé Ṣèyí Mákindé ń ta, ó ń dẹ tàkúté fún wa ni. Kò wá sí ẹjọ́ lọ́wọ́ Ṣèyí Mákindé. Bàbá wa Adéyẹmí ló fà á. Bàbá ló kẹ́ran kó lọ́gbọ̀n. Bàbá ló kẹ́ran ẹranko lọ́gbọ́n tó tí ò fi tó dẹ tàkúté, tí ò bu yẹ̀pẹ̀ sí. Ẹranko máa rí pé ò bu yẹ̀pẹ̀ sí. Tó bá jẹ́ gbà tí bàbá wa Adéyẹmí dé, kábíyèsí Olúbàdàn wa tèní, tó bá jẹ́ gbà tí bàbá wa Adéyẹmí dé wọn ní adé ní 1976 ní bàbá ti bu yẹ̀pẹ̀ sí ni, kò ní sí nǹkan báyìí. Tó bá jẹ́ gbà tán dé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ládé, kò ní sí nǹkan báyìí. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ kíní yìí o. Ọ̀rọ̀ ebú kọ́ leléyìí o. Anybody lè bú mi o, bọ̀ olóòótọ́ kò ń lẹ́ni. Ṣé mọ̀ yí pé Aláàfin ìpẹ̀kun ọba ni nínú ọba? Mo tún rá àwọn kan náà sìn, àwọn kan tiẹ̀ ti tún yí ìtàn padà. Wọn nọ́mbà 16 ni mi ní lọ́bẹ̀. Ìpẹ̀kun ọba ni Aláàfin. Aláàfin dẹ̀ jẹ́ ọba kan ńlá tí èèyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Kó tó dárúkọ ọba márùn nílẹ̀ Nàìjíríà lénìí, wàá pe Aláàfin. Bó pè é ṣàkọ́kọ́, wàá pè é ṣèkejì. Rotation ẹ̀bọ̀ ìwà nìyẹn. Ibẹ̀ náà ni Ṣèyí Mákindé ti wá ní kó máa rotate ní chairmanship. Ó fẹ́ fi ọgbọ́n yẹn bíi pé Ṣèyí Mákindé, bẹ́ẹ̀ mi ṣe rí, mo pé Ṣèyí Mákindé gangan mọ̀ fẹ́ tẹ ojú Aláàfin yìí, ó fẹ́ tẹ̀ mọ́lẹ̀ ni. Ojú ayé ló ṣe fún wa, bàbá Ṣèyí Mákindé, ẹ má bínú, torí tá a bá sọ̀rọ̀ yìí kò dáa. Ìdí tí mo dẹ̀ fi ní ojú ayé ni ó rí pé time yìí Ọọ̀ni ni wọ́n fi ṣe chairmanship gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Àwọn Ọọ̀ni àti Aláàfin tó wá ní pátá lórí dìde fún mi, dìde fún ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa ṣe ọ̀rọ̀ mi gbọ́. Èèwọ̀ ni Aláàfin ò lè dìde fún Ọọ̀ni. Èmi tí mo sọ fún yín, bàbá wọ Ọọ̀ni ìrìṣà gangan mọ̀ pé Aláàfin ò lè dìde fún òun. Kí là ń jà fún? Ẹni tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọọ̀ni gangan, ẹ pé Ọọ̀ni níkọ̀rọ̀. Àwọn àwòrò ṣàṣà Ilé-Ifẹ̀ àtàwọn àwòrò ṣàṣà Ọ̀yọ́, wọ́n mọ̀ pé Ọọ̀ni ò lè dìde fáláàfin, Aláàfin ò dẹ̀ lè dìde fún Ọọ̀ni. Kí la wá ń fà? Ẹ jẹ́ ká fìtàn gidi lẹ̀ fún ọmọ wa. Ẹ jẹ́ ká kó òǹdí ìdó eré ọmọdé ni. Bọ́ bàbá wa Ṣèyí Mákindé, ó ṣe yìí bọ́ ò ṣe dáadáa, nítorí pé báwo ni ẹ lè wo pé history, ìtàn ti lọ, ìtàn eléyìí ò tí ì pẹ́ o, torí gbogbo àwọn tó ń sọ ìtàn eléyìí, wọ́n ti bí wa, wọ́n ti bí ẹ. Ìwọ tó wò mí, wọ́n ti jọ bí wa. Ìwọ tó kódà, ìwọ tó bá jẹ́ ọmọ 1980 níbí, ìwọ gan máa bá wọn ní à 4 years ago ni o, ìgbà kò pẹ́ tán bí mi. This gbogbo scenario yóò happen ní 1976. Àwọn ti bí àwa ti wà ní primary school now. Àbí kí là ń sọ? 1976, àwa ti wà ní primary school. Ìtàn yóò pẹ́. Mo kàn máa rọ bàbá Ṣèyí Mákindé àti gbogbo àwọn gómìnà tó bá wà, àti gbogbo àwọn tó bá so Ṣèyí Mákindé, tó bá so wọ́n pọ̀, mo máa rọ̀ wọ́n. Eléyìí, ẹ fẹ́ dá ìjà àgbà lẹ̀ ni. Kò yẹ kí bàbá wa Olúbàdàn àbí bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kí wọ́n náà fẹ́ máa du ipò chairmanship pẹ̀lú Aláàfin lọ́yọ̀ọ́. Kò dáa. Ẹ jẹ́ àsòtọ̀rọ̀, kò dáa. Awítọ́sìn àwọn kan bọ́ bẹ́ẹ̀, wọ́n ní kò yọkọ̀tún yọkọ̀ kò wá tán bí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀. Èmi wá wò ó pé ẹ lè bring agbára Aláàfin down nìbàdàn, but ẹ lè ní Ọ̀yọ́ State, I mean, but ẹ lè bring agbára Aláàfin down in the whole world. Ṣe rí challenges ni ó wá, ó dẹ̀ máa lọ. Ẹ fún bàbá wa Aláàfin, ẹ fún bàbá yìí nísinmi. Ẹ má jẹ́ kí ọba yìí regret ipò ìjọba. He never faced this kind of thing, but bàbá náà ti mọ̀ wípé challenges làláàfin o. Ẹ má jẹ́ kó regret pé òun wá jọba. Kò kúkú gbowó fún yàn kankan, kò dẹ̀ bribe anybody. Bàbá wa Wándé Abímbọ́lá tó dífá, bàbá wà láyé, bàbá ò tí ì kú. Onífá tó dẹ̀ dífá náà, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, wọ́n dẹ̀ confirm ẹ̀ tí bàbá wa fi jọba. Gbogbo ẹ̀yin pásítọ̀, wòlíì, tẹ́ ẹ bá ń sọ wípé àwọn olóṣèlú ló fi jọba, olóṣèlú kọ́ ló fa Aláàfin jọba. Ìlú ló máa mú ọba. Kódà olóṣèlú kọ́ ló fi Ọ̀ọ̀nìrìṣà jọba, ìlú ló mú ọba. Tó bá dẹ̀ ti di pé wàhálà ń ṣẹlẹ̀ tí wọ́n tètè rójútùú, wọ́n wá consult oracle. Ifá wa ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀.
Agbọ́ àwọn kan ní wọ́n fífá jọba lọ́yọ̀ọ́, wọ́n ṣe kinní kan, tó bá ti di kàráǹgídá, wọ́n máa padà fífá jọba. Ṣé ní gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ wà lágbàáyé, a nídìí láti máa bú yín mọ́. Ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà kò kàn mí kò kàn mí, ìwà kí n tèmi ń bẹ̀, òun ló ń ṣe wá. Ṣé wá rí Ṣèyí Mákindé eléyìí, tẹ́ ẹ bá kọ̀ sí ẹ̀, tó bá tẹ́ ẹ bá padà ṣe tẹ́ ẹ fi lọ, Ṣèyí Mákindé, wàhálà tó dálẹ̀ yẹn títí tó máa fi kó àrọ́mọdọ́mọ gbogbo wa, wọ́n á gbọ́ ìsìn yẹn pé wọ́n ló bàjẹ́. Báwo lèèyàn kan ṣe máa jẹ́ òkè sí? Ẹ jẹ́ kí n wo sáàpù pé Aláké of Ẹ̀gbá ni chairman gbogbo Ẹ̀gbá, gbogbo ọba lọ́ba tó bá wà ń bẹ̀. Àwùjalẹ̀ Ìjẹ̀bú ó ní chairman gbogbo lọ́ba lọ́ba. Ọ̀ọ̀nìrìṣà ní gbogbo chairman gbogbo lọ́ba lọ́ba Ilé Ifẹ̀. Aláàfin ní chairman gbogbo lọ́ba lọ́ba Ọ̀yọ́. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ má jẹ́ ká fi nítorí pé sentiment yí pé mi ìmọ̀ bóyá òyìnbó yẹn da pé nítorí ó jọmọ Ìbàdàn. Ṣèyí Mákindé wá wò pé time yìí, nǹkan tó lè ṣe nìyẹn. Ṣèyí Mákindé, kudos tí mo gbé fún ẹ, torí ẹ̀yìn ẹni mo wà bíi ké àmọ́ tún sọ lẹ́nìí, mo fi Ọlọ́run búra, èmi personally, ẹ̀mẹ́fà ni mo campaign fún Ṣèyí Mákindé ní alákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀ ṣàn. Ìyẹn kọ́ la fẹ́ jẹ bọ̀, kó lè mọ̀ yí pé kì í ṣe pé àwọn à ń sọ̀rọ̀ sí ẹ, àmọ́ tá a bá jọ bá ṣe wáyé ẹgbẹ́ ni wá, a lè jọ sọ̀rọ̀, kájọ put every. Kì í ṣe pé tó bá ní ìjọba, the God, ìjọba o, gbogbo wa níjọba. Ọlọ́run kàn fi ẹ̀ṣọ́ lórí wa lọ́yọ̀ọ́ ni. Kíní kan ò yé mi o. Ọ̀yọ́, agbára táwọn bàbá wa ní, àwọn bàbá yẹn ò lo agbára yẹn kanlẹ̀. Níjọ́ tí wọ́n ti ń ṣe gómìnà tèmi ti dáyé, ọmọ Ọ̀yọ́ ò tí ì gbóòórùn gómìnà rí. State náà àbínú. Ìlú Ọ̀yọ́ ò develop. Gbogbo owó tó ń wà ní under federal government Ọ̀yọ́ State, Ìbàdàn ló ń jẹ́ jù. Ògbómọ̀ṣọ́ rí ń bẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta náà la rí yàtọ̀ díẹ̀díẹ̀ lọ́yọ̀ọ́ through Governor Ṣèyí Mákindé yìí náà ni. Àmọ́ ṣá o, èmi ń dá lójú fún yín pé Governor Ṣèyí Mákindé ò lè dá ìjálẹ̀ láàrin ọmọ Ọ̀yọ́ àti Ìbàdàn. Mo ní ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn lọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ. Ìyẹn ò tún wá ṣe kàǹkà. Ẹni tó bí gbogbo ọmọ inú mi fún mi, tó bí gbogbo ọmọ inú ẹ̀ fún èmi ààrẹ, ọmọ Ìbàdàn ni. Bẹ́ẹ̀ ni, torí mo ní jọ́kọ̀ tá a ṣe show tí ọ̀gbẹ́ni kan mi fẹ́ dárúkọ ẹ̀ tó ń béèrè lọ pé kí n bo la gbolé ìyàwó tèmi Ìbàdàn. Insult upon injury, injury upon wounded. Bàbá Ṣèyí Mákindé, ẹ reframe ọ̀rọ̀ yẹn. I just want to keep quiet. Mi ìfẹ́ káwọn èèyàn mọ̀ because ọ̀rọ̀ lọ́balọ́ba yẹn náà ń sọ jù. Àwa ti kúrò lórí ibẹ̀, a ti kọjá abẹ yẹn. Ìwọ tó o bá gbọ́n, tó o bá wà lórí social network, tó bá ń wo Ààrẹ Almaroof, ẹ mọ̀ pé iṣẹ́ tèmi yàtọ̀ sí pé ọ̀rọ̀ ọba nìkan. Èmi wá bí mò ń advice àwọn èèyàn, mò ń sọ nǹkan tó yẹ ká ṣe, nǹkan tí n bá rí tó lè yọ wá lẹ́nu, tó lè kọ́ sí wàhálà fọmọ Yorùbá, tá a bá rí, a máa post ẹ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan tí èèyàn fi ń ṣe content nìyẹn. Ìwọ tó wá jẹ́ new ẹ̀ kíní lórí Facebook, tó ti lọ́dún kan, ọdún 2, tó yẹ pé ọ̀bọ ọlọ́ba ló fi ń pa. Ìwọ tó yẹ pé o ṣe bẹ̀rẹ̀, kàkà kó o ṣe péjì ẹ kó da, èébú ló ń bú níbẹ̀. Wọ́n ń ṣe péjì bẹ́ẹ̀ yẹn. Àti 2008 làwa ti wà lórí Facebook. Àdẹ̀bàjẹ́. Mo bá àwọn ìyá kan jà nígbà kan, wọ́n flag page mi down. Page eléyìí mo ṣẹ̀ tún ṣí ni. Tẹ́ ẹ bá jẹ́ content creator, ẹ create content táwọn èèyàn máa lè máa tẹ̀lé yín, tó yẹ pé tó bá post kọ́ báyìí, kó tó di ọ̀la, pàtí léèyàn 500 tó máa follow ẹ, 300 tó máa follow ẹ. Bóyá ń ṣe nìyẹn. Tó bá ní page, tó o bá post, ò lè rí nǹkan kan, ò lè rí mọ́yàn. Ṣèyí Mákindé, eléyìí tẹ́ ṣe lọ́tẹ̀ yìí ò dáa o. Bẹ́ẹ̀ ni, ó dùn àwa ọmọ Ọ̀yọ́ bọ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe torí ẹ̀yin lálágbára, ọ̀lẹ làwa. Àmọ́ history will never forget your name, I swear to God. Bí ìtẹ́ pass yẹn lójú tèmi, bí ẹ pé dìmánà yìí ó fi wá wàhálà ni, ó dẹ̀ fi ta àbùkù Aláàfin.
Tábà wí tó, àwọn kan á ní wọ́n tún Aláàfin, àwọn kan wọ́n advice ẹjọ́ tó lọ. Aláàfin lọ sí pèbí. Àwa táwọn tẹ́ ń lérò yàwó bá Aláàfin jókòó ń pèbí. Wọ́n dẹ̀ ti sọ instruction ìpèbí fún Aláàfin. Gbogbo tó máa wà bẹ́ẹ̀, wọ́n ti sọ instruction ẹ̀. Kò jọba rí náà, àkọ́kọ́ tó máa jọba nìyẹn. Kò bẹ́ anybody dupò. Mo wá fi ń dá yín lójú, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá wà ní ìgbèríko, tẹ́ ẹ tún wá ń sọ òkò sínú ilé yín gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni kan ṣe sọ, ẹ lọ check blood yín, ẹ wo ọmọ ìlú tẹ́ ẹ jẹ́. I'm not reading any comment right now, but tí bá ti rí ìdí ẹ̀, tó bá fi comment tí ò dálẹ̀, màá block ẹ, màá report ẹ. Méjèèjì nìyẹn. Tó bá wù mí gan, mo lè gbé ẹ ṣépè, torí nǹkan tí mò ń sọ yóò ti da kéèyàn kan búyàn kan bọ̀. Nǹkan tẹ́mi ń rò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní tèmi ni pé, kí ló dé tó jẹ́ pé time tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, Ṣèyí Mákindé sì ní close to 2 years? Kò tiẹ̀ jẹ́ kọ́dún yìí lọ, kò jẹ́ kó bá pọ̀ṣù kan. Ẹ̀yin yẹn bá mi reason sí o. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá wà ń bì, ẹ̀yin tẹ́ ẹ bá jó lólùfẹ́ mi, kò ṣe dandan kò like mi, kò sí ẹ̀kẹ́ lómi rí. Kẹ́ wá wo comment àwọn tó lọ́pọlọ, kẹ́ rí comment àwọn tó ń dìdìrìn, ẹ rí comment àwọn tí brain wọn ti yí sẹ́yìn, ẹ rí comment àwọn tó jẹ́ pé wọ́n kàn jókòó lé ní, wọn ò ní nǹkan kan tó ń ṣe, wọ́n máa yá 200 láti wá fi comment ni. Ajé, mo fọlọ́n búra, mo ti rí, mo jókòó báyìí, mi ní sọ ní Nàìjíríà náà ni wọ́n máa yáwó láti fi comment pé mo fẹ́ bú ẹni yìí sẹ́yìn, wọ́n á dẹ̀ ya owó láti fi comment. Bọ́ mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbé kínní yìí wò. Kí ló ń bọ̀ lókè tí lè ò gbà? Téèyàn bá sọ̀rọ̀ kan tó bá ti di wàhálà, ẹ jẹ́ àṣemí, ẹ jẹ́ àjàjà ilé ká tó jàjà míì ni. Kò ṣe pé kakọ̀ dúró lórí ọ̀rọ̀ kan. Àwọn kan tẹ̀ tí wàá sọ di avenue, àwọn kan fi ń pawó ni. Wọ́n wá jókòó sórí ẹ̀, wọ́n tẹ̀bà, wọ́n wá ń ṣọ́ Aláàfin. Ìwọ tó ń ṣọ́ Aláàfin, tó ń wo àṣìṣe Aláàfin, à ó máa padà tẹ́ o. Wàá ṣọ́ Aláàfin débi pé tó bá yá, fún ara ẹ ló máa mọ̀ pé ó ti ṣe Ọlọ́run Ọba. Àwọn ò ní pe èdèkéde fún yín tí ó ti yé yín. Àmọ́ Governor Ṣèyí Mákindé, mi tí ì fi topic tó dáa sí, màá change yẹn sìn, torí ọlọ́kọ̀ gbé mi pé lọ sọ̀rọ̀ lórí ẹni bọ̀ mi mọ topic bọ̀ mo ti mọ. Governor Ṣèyí Mákindé, ẹ̀ ṣe lè dáadáa as a governor tó jáde. Governor fúnra ara yín, ẹ̀yin náà mọ ọmọye ìgbà tó fi jáde, tó fi dìbò kọ́lọ̀ tó gbé ẹ débẹ̀. Àwọn ò hate yín o, tó ti bá hate Governor Ṣèyí Mákindé, èmi ò ní campaign fún ẹ o. Mo ṣe live show, gbogbo ọmọ Ọ̀yọ́, ìbò tó dẹ̀ rí jù, Ọ̀yọ́ Aláàfin ló ti rí. Come on, ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká gbàgbé pé sentiment à ń sọ̀rọ̀ ọba sọ. Kò sọ́ba kankan tó lè wá pàṣẹ ní Ọ̀yọ́. Kò sí ọba kan, ọba Ọ̀yọ́ kankan ò lè lọ pàṣẹ nílé Ifẹ̀. Kódà chairmanship ọlọ́ba lọ́ba tó sọ yìí náà, Ògbómọ̀ṣọ́, Aláàfin ò lè lọ pàṣẹ lÓgbómọ̀ṣọ́. Olúbàdàn ò lè lọ Ògbómọ̀ṣọ́ kó lọ pàṣẹ. Aláàfin ò lè pàṣẹ nìbàdàn. Gbogbo yẹn, ọ̀rọ̀ gbà wáṣẹ̀ ni, kò lè ṣẹlẹ̀ mọ́. You can be the chairman of so ever. Wọ́n lè fẹ́ ṣe chairman gbogbo olórí the whole Nigeria ní kíní gan. I'm a spiritual leader, I'm a political leader. That is exactly nǹkan tó yẹ kẹ́ ṣe nìyẹn. Ẹ má sọ pé àkàwé, àmọ́wé tá a kà níwọ̀nba tá a kà alọ́pọlọ rẹ̀ tẹ́ tó yẹ pé ẹni PhD in everything lọ. Yorùbá no spiritual leader in Nigeria, in Yorùbá land, anywhere. Ẹ jẹ́ ní Yorùbá nation. I'm a spiritual leader ní in our Yorùbá nation. I'm a political leader in our Yorùbá nation. Gómìnà Ṣèyí Mákindé, eléyìí tó ṣe yìí, owó Aláàfin lẹ̀ ní òkun Aláàfin lé. Ó ti bá ogun tó jẹ́ kínní sọ̀rọ̀, but gbogbo nǹkan tó ń sọ, àmọ́ bá lágbára kankan. But Governor Ṣèyí Mákindé, refrain. Sun oorun tí èèyàn máa ń sùn. Ìwọ ló làṣẹ lọ́wọ́. Tó bá pass bill, ó mọ̀ọ́mọ̀ ní time ti jẹ́ pé ó máa jára wà Aláàfin, ẹlòmíì máa wọlé náà, governor míì máa wọlé lẹ́yìn ẹ̀. Nǹkan tó bá ṣe lè dà, ó lè kọ nǹkan sí. Kò sí nǹkan tó wà mí pé kí Aláàfin jẹ́ permanent chairman Ọ̀yọ́ State. Aláàfin ló di gbogbo Ọ̀yọ́ mú. Èmi àti ìjọ mọ̀, ẹ má jà parọ́ bọ́. Gbogbo nǹkan tí Ṣèyí Mákindé ṣe yìí, ó fẹ́ kí ìjà bẹ́ẹ̀ mi ṣe rò ó ni o. Ẹ mọ irú ìtawà náà sọtọ́ ní àti sọ ààrẹ, ìwọ ló bẹ̀rẹ̀ bó ṣe rí ni. Aláàfin Ṣèyí Mákindé fẹ́ kí ìjà wà láàrin Ọ̀yọ́ sí Ìbàdàn.
Ìbàdàn sọ́yọ́. Ibi tẹ́ ń babọ̀ yìí sìn, adìpọ̀ ọmọ Ifẹ̀ ò lè fẹ́ ọmọ Ọ̀yọ́, adìpọ̀ ọmọ Ìbàdàn máa ní mi lè fẹ́ ọmọ Ọ̀yọ́, adìpọ̀ ọmọ Òṣogbo Ògbómọ̀ṣọ́ máa sá fọmọ Ọ̀yọ́. Gbogbo àwọn tá à ń sọ yìí, under Aláàfin ni wọ́n wà. Mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn jù, torí tí bá sọ̀rọ̀ jù, ó lè fẹ́ ba àwọn ọmọ Ìbàdàn. Mi ì lè fẹ́ kí Ìbàdàn àtògbómọ̀ṣọ́ àti Ọ̀yọ́, mi fẹ́ ká ní kọ́rẹ̀, nítorí pé mo mọ̀ ẹ́ pé ọmọ ọba làwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àmọ́ fún wọn tó o bá mọ̀, my king Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ ń gbàgbé pé mi ń ṣọmọ Ọ̀yọ́ mọ́. Mo ṣáà ti rí ọmọ Ìbàdàn tó ń jà gidi pítípítí lórí ọ̀rọ̀ Aláàfin. Àwọn tí Aláàfin sọ di ọba ní ilẹ̀ Yorùbá kò ṣe kéré, kò ṣe kékeré. Gbogbo wọn pátá, ẹ jẹ́ mu gbogbo Ìbàràpá méjèèje, àwọn náà ti ń forí bẹ́, àwọn náà ń sọ̀rọ̀.